Ìmọ̀ràn kékeré fún Àṣàbí Sample níbi tó bá ti lè gbọ́. Àwa ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìwọ àti Portable. Àwa ò dẹ̀ ṣetán láti mọ nǹkan tó ṣẹlẹ̀, nítorí pé tẹ́ bá ń bára yín lájọṣepọ̀, àwa kì í mọ̀. Ìgbà tó bá dùn, àwa kì í mọ̀. Ìgbà tó bá tún wá fẹ́ ṣe bákan náà, à nídìí àti mọ̀, torí ìgbà tó dùn yẹn, àwọn family ẹ ò support ẹ láti gbé Portable ga pé bóyá kan dájọ́ ìwúre fún. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣé rí, tóbìnrin bá rojọ́, tọkùnrin bá rojọ́, ẹjọ́ tóbìnrin máa ń yàtọ̀ sí tọkùnrin gan. But nǹkan ẹyọ kan tí mo kàn fẹ́ wá sọ fún Àṣàbí Sample ni pé tó bá jẹ́ pé Portable ọmọ Ọlálọ́mí ló bímọ tó wà lọ́wọ́ ẹ̀yẹn fún, ṣé kí n gbà ẹ́ lámọ̀ràn? Tó bá fẹ́ kọjọ́ ọ̀la ẹ̀ dáa, kọjọ́ ọ̀la àwọn ọmọ tó bá ń bí dáa, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú Portable o. Kì í ṣe pé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú Portable. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń wu ìwà yẹn, tó jẹ́ pé gbogbo ọ̀nà lè máa ń fẹ́ fi wí àwíjà ní ìmọ̀ nǹkan tí ìbáwù kó ṣe, ó lè ba ìjà, ó lè nà ẹ́, nǹkan tẹ́ lè settle láàrin family ni. Tí family kìíní bá wà responsible, tí family kejì bá wà responsible, nǹkan tán lè parí ni. Tọ́lọ́pàá bá, kò sí nǹkan tó bá di tọ́lọ́pàá bá tún wá dá sí, àmọ́ àwọn ọlọ́pàá tó máa tún dá sí gan, àwọn tó máa tún bá yín yanjú ẹ̀ ni. But maybe gànràngànràn Portable, àìfara ẹ̀ balẹ̀ ẹ̀, Portable ní gànràngànràn, ó ní kinní yẹn lọ́wọ́. Mi ìdẹ̀ support ẹ̀ pẹ̀lú yẹn. Bóyá yẹn ni ankọ́bù ṣe dọ́wọ́ ẹ̀, torí mi ò rò pé case Àṣàbí Sample nìkan ni o fi di aláǹkọ̀bù lọ́wọ́. Ó ṣeé ṣe kó o ti ṣagídí, kó náà lọ, láì ṣe pé o jalè, láì ṣe pé bóyá ó ní nǹkan tó ṣe tó wrong. Ọ̀rọ̀ family matter ni wọ́n bá yín yanjú ẹ̀ ni. Wọn kì í lọ ń pààyàn ní police station. Tó bá ti ń di ọ̀rọ̀ ọkọ àtìyàwó, wọ́n máa sit yín down, wọ́n á bú ẹ, wọ́n á bú òun náà, wọ́n á settle matter. Ẹlẹ́ẹ̀kejì, maturity. Your maturity still remain for you to have. Tó bá mature, ẹnu obìnrin ló yẹ kán ti máa gbọ́ complain every time, kì í ṣèwọ ẹnu ọkùnrin. Kò sí relationship tí ò kì í ṣe bákan bákan, but tọkùnrin yẹn bá jẹ́kùnrin tó mature, torí ẹ pé òye làgbà ń wò, nítorí pé ọjọ́ máa ń pẹ́ ni, àmọ́ kì í jìnnà. Wọ́n kàn wó, kò sí ìwà tí obìnrin bá wù, àfi tọkùnrin yẹn bá rìnrìn àjò tó dáa ni ò ní affect àwọn ọmọ ẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ máa ro kíní ìmọ̀ nǹkan tí ẹ mọ̀ pé tẹ́ bá rojọ́, ẹ máa fẹ́ wí àwíjàre, àwọn èèyàn dẹ̀ máa support yín. Bí irú èmi báyìí ṣe, mi stupid, mi ò lè support yín tẹ́ bá rojọ́ tán, torí pé agbẹ́jọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ni, àgbà ya tiẹ̀ tún ní pẹ̀lú. But Àṣàbí Sample, ṣé kí n bẹ sòótọ́ ọ̀rọ̀? Lọ release ọkọ ẹ o. Àwọn family yẹn tó bẹ ń arrest ọkọ ẹ, bóyá nǹkan ṣẹlẹ̀, bóyá kinní kan, wọn ò like ẹ o. For the past 20 years to 30 years to this time, ò ní rí family kankan mọ́. Bẹ́ẹ̀ bàbá tó bímọ fún ló máa kú tó máa rí, tàbí kó ti ṣe mistake lọ́dọ̀ bàbá tó bímọ fún, kó wá remain single, káwọn kó di single mother, káwọn boys àdúgbò wa máa dó ẹ kiri. Ẹ̀kọ́ méjì tó lè ṣẹlẹ̀ nìyẹn. Ṣọ́ra àwọn family ẹ̀. Family tó bá bẹ jà nílé ọkọ ẹ̀, wọn ò fẹ́ràn ẹ tó bọ̀ lójú títí ẹ, wọ́n fẹ́ràn ẹ bọ̀, wọn ò fẹ́ràn ẹ, wọ́n fẹ́ràn ẹ. Ibi tó ti máa lògbé sí ayé ẹ, end of your life, tó fẹ́ bẹ́ẹ̀ dàrú yẹn, wọ́n á bẹ́ẹ̀ dàrú. Àwọn máa kó bàtà àwọn wọn náà, lọ face life wọn. Tó bá yá, oníkálukú bá gbẹ́rù ẹ̀. Nígbà tó bá dà wọ́n sádánwò tán, wọn kì í bá yàn gbé lọ forever láéláé. Ó yá, Àṣàbí Sample, nígbà tí Portable tí fẹ́, nígbà tí Portable tí fẹ́, àwọn ẹbí ẹ ló bí ẹ, wọ́n gbìyànjú àbí? Wọ́n dẹ̀ fi ṣe òṣèré tíátà lé ẹ lọ́wọ́. Mi ìmọ̀ bí ó lọ school. Kí ló ń ṣe jẹun? Kí ló ń ṣe jẹun? Ṣe rí ẹ̀yin òbí tẹ́ máa ń bímọ tẹ́ kì í tọ́mọ yín obìnrin, tẹ́ máa expect pé tó bá délé ọkọ tán, nǹkan tó bá ti gbà láàfún. Ẹ ṣe mistake o, ẹ ṣe mistake gidi gan, torí pé tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ bà yé ara yín jẹ́, ẹ tún bà yé ọmọ jẹ́ pẹ̀lú ẹ̀. Am I talking? Ọkùnrin ni mí. Portable lóòótọ́ onígànràngànràn ni, ó ṣìṣe ṣiṣẹ́ ṣiṣẹ́, ó sì ń ba. Ọlọ́run má dẹ̀ jẹ́ kó ba mọ́, torí pé for you to come outside and be blasting your wife is like you are idiot. Second one, for you to come outside to be blasting your father, you are a idiot, you are a fool. Torí pé o ò lè expect bàbá ẹ̀ kọ́ bẹ́ẹ̀ dá sọ̀rọ̀ ìyàwó ẹ̀, torí pé àwọn family obìnrin yẹn, wọ́n dàbí pé wọ́n àwọn lọ́gọ̀ díẹ̀, torí pé tí ẹ bá dá sí ọ̀rọ̀ lọ́kọ láya, tó bá parí tán, gbogbo nǹkan tí fíìmù tí bàbá ẹ sọ, ìwọ Àbíbù wàá sọ fún ìyàwó ẹ tó bá ti dọwọ́ pé ó fẹ́ dóbò. Yes, ìwọ náà, èyí Àṣàbí, nǹkan táwọn family ẹ̀ ń ṣe yìí, eléyìí tó sì sọ, ó sì máa sọ fọkọ ẹ̀. Òun dá sọ̀rọ̀ relationship ojú àbó, ó sì máa sọ. Tó bá ti ku àwọn nǹkan tó fẹ́ ṣí private part ara wọn fúnra wọn, wọ́n sì sọ pé daddy mi gan ló sọ pé ẹ̀gbọ́n mi ọkùnrin yẹn ló jẹ́ ká gbégbèsè yẹn, kinní kan ṣáà má bínú. Ẹ̀gbọ́n ọ̀dẹ̀ ní síbẹ̀ mọ́ ayé rí o. Ẹ̀ ń dá sọ̀rọ̀ relationship. But ẹ̀yin ẹbí tẹ́ ẹ̀ bá tí ìṣìṣe sọ́kọ ọmọ yín, ẹ wá gbọ́ o.
Tọkọ ọmọ yín bá láṣejù, ọmọ yín ni kẹ́ ẹ dọ́gbọ́n sọ̀rọ̀ ẹ̀. Ìfọkọ ọmọ yẹn lẹ̀, kó máa bá tiẹ̀ lọ. Tó tí ò bá da, ààrẹ lòmíì tó dàbí tiẹ̀. Tó bá dẹ̀ dáná, ààrẹ lòmíì tó dàbí tiẹ̀. Àmọ́ kí ló dé tí ẹ jẹ́ ká gba àwọn alágbàrò kó tó di pé ọmọ méjì ń báyàn, wọ́n ń bára wọn sùn, kó ní kálukú lọ máa wò ìdílé? Ẹ wò ìdílé ọkùnrin, ẹ wò ìdílé obìnrin. Mistake yẹn, ó wà affect gbogbo wa, àtẹ̀mí tí mo ń sọ̀rọ̀. Tá a bá fẹ́ rí wá relationship, ó yẹ ká máa wo family. Family kan wà tí ò yẹ kéèyàn wọ̀ rárá, torí tó bá wọ ọbẹ̀, ewu ni. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí ọmọ single mother? Chai, ọmọ single mother, ọmọ single mother, ah, mi fẹ́ sọ̀rọ̀ yẹn bọ̀ tó ti yé yín. Ìwọ tó bá fẹ́ kú lọ́jọ́ àìpé, ṣé o mọ̀ pé single mother ò ní advice ọmọ ẹ̀ ní nǹkan tó dáa, torí experience tóun ti ní yẹn á fi affect ọmọ. Ṣé ẹ̀dẹ̀ rẹ́ni tó kó kúrò nílé ọkọ ẹ̀ tó sá lọ, tọmọ náà bá délé ọkọ, tó bá ní mummy nǹkan báyìí lòun rí, nǹkan tó máa sọ fún náà nìyẹn o, torí kò rí bí nǹkan tí ò dáa o. Àdìkẹ́rù kúrò ń bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ ó ń affect ọ̀pọ̀lọpọ̀ relationship dáadáa, I'm telling you. So therefore, Àṣàbí Sample, má ra ègún burúkú lẹ̀dọ́mọ ẹ, torí pé o lè wà láyé, o ti lè dàgbà, ẹ lè wà láyé, ẹ lè má sí láyé mọ́. Ọmọ mi ń jẹ̀yà nǹkan tí ìyá ẹ ṣe, ọmọ mi ń jẹ̀yà nǹkan tí bàbá ẹ ṣe léni tí o mọ̀ pé nǹkan tó ń affect òun nìyẹn. Gbogbo ọṣẹ ló ti wẹ̀, kó mọ̀, o mọ̀ di kókó nǹkan tó ń fìyà jẹun pàápàá. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ ọlọ́gbọ́n nǹkan ló lè yé o, olóye nǹkan lọ̀rọ̀ mi lè yé o. Ó lọ fà. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ọlọ́gbọ́n nǹkan ló lè yé. Mi ì fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ jù. Má ṣe nǹkan tó máa affect generation to generation. Portable, jẹ́ kó rí ẹ pé ìwọ náà má jẹ́ kóbìnrin rán ẹ lẹ́wọ̀n àlọ́ àìdé. Ẹ̀yin ọkùnrin, ó ti gba pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí, toróbìnrin máa jáde, ó máa rojọ́. Ah, obìnrin máa rojọ́ o. Á wá rojọ́ bẹ́ríbẹ́rí mọ́wọ́ lẹ́sẹ̀, kò ní rojọ́ pé nǹkan báyìí lóbi báyìí lòun ti jẹ̀bi láéláé. Gbogbo ẹ̀yin family tẹ́ ń dá sọ̀rọ̀ ọkọ àtaya torí pé ẹ fẹ́ protect ọmọ yín, ẹ pẹ̀lẹ́ o. Ẹ má gbàgbé pé èèyàn kan náà ló bímọ ẹ fẹ́ fìyà jẹ yẹn. Oníkálukú abẹ́rù ẹ̀ níbodè, olè ò ní gbé. Mo ní kí n wá advice wa, Àṣàbí Sample, tètè lọ make correction kó tó di ẹ̀gún lórí ọmọ. Portable, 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 ọmọ ọlá lọ ní Portable. Ah, eléyìí pọ̀ o, eléyìí pọ̀ o. Celebrity wá fẹ́ di ẹ̀yẹ beauty pátápátá báyìí. Portable, ogun ẹ ti go down báyìí. Portable, ah, ó máa da kọ́ wọn máa tètè gbọ́n o. Mo máa ń sọ kíní kẹyìn èèyàn yẹn understand mi wá ní ẹ ọmọ lówó láàárọ̀, inú ẹ dùn. Ah, kódà tẹlómiì bá jírówó lọ́jọ́ ayé, ó yẹ kó máa sunkún ni, kó máa banújẹ́. Ọlọ́run, ẹlòmíì tọ́lọ́run ò tí ì ṣe é fún at the age of 2025 ò tí ì mọ̀ ìpọ́ Ọlọ́run protect òun ni. Àmọ́ àgbà òsì kan gbọ́n o, èèyàn lè jọ́mọdé kó lóye. Portable, tó bá fa nǹkan tó bá le, wàá jùlẹ̀. Tó bá fẹ́ fa nǹkan tó bá le, wàá jùlẹ̀. Mi ìmọ̀dí tí wọ́n fi mú Portable, torí report yẹn ò wá sí mi lọ́wọ́. Mo rí fídíò yẹn, mo screenshot yẹn ni. Tó bá yẹ pé report yẹn wá fún mi direct, màá mọ nǹkan tó ṣe. But oníkálukú wà lára ẹ̀kọ́ tèmi fọpọlọ ṣe, ó pọ̀ kọjá kí n wá máa wá report ẹ̀. Portable, Portable, má gbàbí tó gbà wá lọ, má gbàbí tó gbà wá lọ. Tóbìnrin ò bá fẹ́, filẹ̀ nírọ̀rùn. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ Àṣàbí Sample ló sún ẹ dé police station yìí, ah, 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 orí yẹn bẹ́ẹ̀ sùn tọrọ o. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ọmọbìnrin yẹn ló sọ ẹ́ débẹ̀, tó bá jẹ́ pé kì í ṣe òun, tó jẹ́ pé another case, Portable, sórí wàhálà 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 tó máa ń pariwo yẹn, Ọlọ́run má jẹ́ orí original ẹ̀. Ìwọ ni lénìí, ìwọ ni lọ́la. Ibi tó wẹ̀ ń gbà wá lówó ẹ̀ ń gbà lọ. Portable, tí ò bá sórin mọ́, ẹ ṣe business, ẹ ṣe business míì. Dèpòdépò pé orin ṣì wà. Wàhálà nǹkan tí ò necessary, musician, as a musician, nǹkan tí ò necessary, musician ò kí ń dá sí. Kò sẹ́ni tí ò kí ń ní issue, especially láìlé ìyàwó. Tó bá ti fẹ́ máa nílé issue nílé ìyàwó ẹ, fi wọ́n lẹ̀ sí tiwọn. Má bọ́ sórí social media má takò ọ̀rọ̀ sọ sí wọn, má sọ pé wàá ṣe gbá, wàá ṣàwo. Fi wọ́n lẹ̀ jọ máa lọ. Tọ́n bá dédé wá báyìí, ayé àgbèjà ẹ pé ẹ wá ẹ fọmọ lọ́mọ lẹ̀. Tẹ́ bá fẹ́ fún lọ́mọ, ẹ fún lọ́mọ. Tẹ́ ẹ bá dẹ̀ ní fún lọ́mọ, ẹ fi lẹ̀. Ayé àgbèjà ẹ. Kí ló sún ẹ dé police station? Kí ló sún ẹ tán wá kọ́ọ̀bù sí ẹ lọ́wọ́? Ilé pọ̀. Ó wà dé wà ní Davido ń sá fún ẹ, Wizkid ń sá fún ẹ, Ẹ̀ Zlatan ṣe kinní kan, ogun ẹ̀ ṣe kòkó bàbá aṣáṣùn. Portable, show me your friend to know who you are ni. That is why some people was avoiding you. Portable, as a celebrity, ọmọ àṣẹ ló ń ṣẹ̀wọ̀n rárẹ̀. Tó bá wà lórí right ẹni, wọn lè wo bó ṣe mú ẹ bí ìgbà tó bá mú ọmọ tó ń sun abẹ́ bridge. Portable, wo bó ṣe mú ẹ, bó ṣe ń ṣe ẹ bí ìgbà tó ah ayé mi o. Ó jáde lẹ́nu ọjọ́ 3, ó sọ̀rọ̀ àbùkù sí bàbá ẹ tó bí ẹ. Ọ̀rọ̀ tó sọ yẹn ni ò jẹ́ kí mi mo mọ̀ wọ́n máa ṣe program sí ni. Mo mọ̀ kó máa rí program mi dáadáa. Àmọ́ ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọdẹ. Agídí ẹ pọ̀, gọ̀rọ̀gọ̀rọ̀ ẹ pọ̀, ó mọ àwọn tó jù ẹ lọ, ó bẹ̀rù ẹnìkankan, ò lẹ́ni tó lè gbọ́rọ̀ sí lẹ́nu. Portable, ah, ó mà ṣe o. Celebrity padà di yẹ̀yẹ́ brity o. Ọlọ́run, Portable, na only you, na only you dey get problem with wife. Me go, I get wife wey dey disturb my brain, wey dey disturb my brain wella wella. I never go their house, invite am, go fight am there. Níbo níbo? Tó bá fẹ́ gbọ́mọ ẹ, gbọ́mọ ẹ lọ́wọ́ ẹ, kó sinmi ara ẹ. Tí obìnrin ò bá ní ẹ fẹ́ filẹ̀, kó máa lọ. Tóbìnrin bá dẹ̀ ní dandandandan, ìkúrọ́ lálábàákú ẹ̀wà póun ò lè fi ẹ́ lẹ̀, béèrè nǹkan tó ń fẹ́ kó ṣe fún, kó sinmi ara ẹ. Àwọn ọmọ yìí wò wọ́n ready àti wo ẹni tí ò lè fún wàrà, ó ready àti dá wàrà nù. Ẹni tí ò lè fún wàrà, ó ready àti dá wàrà nù. Tó bá ní nǹkan tó ń bother mind ẹ tágbára ẹ ò gbé, go to station and report. Ọ̀rọ̀ ẹ̀gán ti sún àwọn ọlọ́pàá débi pé bóyá ló lè lọ station lọ arrest èèyàn, bóyá lọ́lọ́pàá máa dẹ́ ẹ lóhùn bó ṣe wà yìí. Kò dáa kí wàhálà èèyàn pọ̀ jù o. Kò dáa kán mọ̀yàn mọ́ nǹkan tí ò dáa. Kò dáa kán mọ̀yàn sí gànràngànràn. Gànràngànràn yẹn ti pọ̀ jù. Ah, àánú ẹnìkan ṣoṣo ló ṣe mí tó ń jẹ́ kí n ṣe program fún ẹ. Àánú lady yìí, Bẹ́wàjì. Ọlọ́run ọba gbọ́, ọmọ yẹn nìkan ló kàn ń kó sí problem, ló ń kó sí wàhálà. Ọmọ yẹn nìkan ló ń kó sí problem, ló ń kó sí wàhálà. Dẹ̀ máa wá wò ó, tó bá sọ pé Bẹ́wàjì, tó bá nù like Bẹ́wàjì, ìfọ̀kànbalẹ̀ ló yẹ kó máa fọ́mọ yẹn, kì í ṣe wàhálà. Portable, no be only you sabi fight trouble. Sometimes they avoid some people. Bí mo ṣe wà yìí, mo avoid àwọn in-law mi kan ní first wife mi yẹn. Mo avoid àwọn in-law mi kan dé stage tó yẹ pé èmi ni mo wá ń kìlọ̀ fún wọn pé kán be careful, kán dẹ̀yìn lẹ́yìn mi. Tó bá wà lórí right, àwọn kankan wà tó yẹ pé tó bá ń ṣe, ayé àpàdà support yẹ pé ah, ó ti pọ̀ jù, kí ló dé, wàhálà yín ṣe pọ̀ báyìí? Portable, má gbàbí tó gbà wá lọ. Ọ̀rọ̀ obìnrin kan ló kàn. 2026 wò kan tó fi ṣẹwọ́.